Ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tí wọ́n ń wò yín jákèjádò àgbáyé.
Orúkọ mi ni Ògúnládé George Gbadegẹṣin.
Ẹ ṣeun sà. Gbogbo wa la mọ̀ pé nípínlẹ̀ Ọ̀yọ́, nǹkan kan ń bẹ tó jẹ́ pé ó ń bọ̀ wá lágbo òṣèlú. Èyí ni ètò ìdìbò ti alága kanṣu àti àwọn councillors wọn. Gẹ́gẹ́ bí alága tí wọ́n fún ní tíkẹ́ẹ̀tì tí yóò ṣojú àríwá ní ìlú Ògbómọ̀ṣọ́, èyí Ògbómọ̀ṣọ́ North Local Government, tó jẹ́ pé àwọn councillor 10 wọ́n wà lábẹ́ yín, kí ni nǹkan tí ẹ fẹ́ sọ fún gbogbo ará ilé sà?
Ẹ ṣeun, olóòtú. Ẹ ní àkọ́kọ́, mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tí ó fún mi ní oore ọ̀fẹ́ láti jẹ́ olùdíje fún ipò alága ìjọba ìbílẹ̀ Àríwá Ògbómọ̀ṣọ́. Mo kọ́pọ̀ mi lọ sí ọ̀dọ̀ gómìnà wa, ọlọ́lá jùlọ Ẹnjìnìà Ṣèyí Mákindé, tí wọ́n fún mi ní àǹfààní láti jẹ́ olùdíje lábẹ́ ẹgbẹ́ àsíá ọlọ́brẹ́là PDP fún ìbò ìjọba tó ń bọ̀ ní April 27. Mò ń rọ àwa ọmọ bíbí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ ní ìjọba Àríwá Ògbómọ̀ṣọ́ North, wípé ètò ìdìbò tó bọ̀ yìí, mo fẹ́ ká túyáyá ká túyáyá jáde láti dìbò fún èmi ọmọ yín, Ògúnládé George Gbadegẹṣin, ọmọ bíbí ilé Àtàgbọ̀nrín ní àdúgbò Ìsàlẹ̀ Àfọ̀n ní ìlú Ògbómọ̀ṣọ́ níbí. Mo fi ń dá yín lójú wípé akọ́ṣẹ́mọṣẹ́ ni mí. Mo ti la ìjọba kọjá, mo ti bá àwọn gómìnà bíi méjì ṣe ìjọba, tí mo sì mọ̀ nípa ètò ìjọba ìbílẹ̀ dáadáa. Mo ń sọ fún yín wípé ìmọ̀ tí mo ní ní àkókò tí mo ṣe kánsílọ̀, ní àkókò tí mo ṣe ọmọ ìgbìmọ̀ fìdíhẹ́, ní àkókò tí mo ṣe alága ẹgbẹ́ òṣèlú, mo fẹ́ lo àǹfààní àti ìmọ̀ yẹn fún ìdàgbàsókè Ògbómọ̀ṣọ́ North. Mo fẹ́ kí ẹ̀yin ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ North kí ẹ gbà mí láàyè láti lo ọpọlọ tí mo ní láti fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ North. Mo ti ṣe kánsílọ̀ ìjọba ìbílẹ̀ ní Ògbómọ̀ṣọ́ North ní ẹ̀ẹ̀mejì, ní èyí tí mo jẹ́ adarí ilé ìgbìmọ̀ asòfin ní ẹ̀ẹ̀mejì. Mo ti jẹ́ ọmọ ìgbìmọ̀ fìdíhẹ́ ní ìjọba ìbílẹ̀ Ògbómọ̀ṣọ́ Àríwá. Mo ti di ọ̀pọ̀lọpọ̀ ipò mú nínú ẹgbẹ́ kí n tó wá di alága ẹgbẹ́ PDP. Oríṣiríṣi ìrírí, ìmọ̀, àòye ni mo ti ní nípa ìṣe ìjọba. Mo fẹ́ kẹ́ ẹ gbà mí láàyè láti lo ìrírí mi fún ìdàgbàsókè ìjọba ìbílẹ̀ wa, Ògbómọ̀ṣọ́ North Local Government.
Bàbá, ní ti ìdìbò èyí tó ń bọ̀ yìí, à ń gbọ́ káàkiri táwọn kan ní àwọn kan kọ́ ni, àwọn kan ò kọ́, tó sì jẹ́ pé a mọ̀ pé gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, olóríire ọlọ́lá jùlọ Ẹnjìnìà Ṣèyí Mákindé, wọn ò gbà nínú ìbò awúrúju ká dàálẹ̀ kó ń kálukú ọjọ́ sùn Sàní kó lè bá àwọn agbára tó ní. Kí ni tẹ́ ẹ ní láti sọ fáwọn èèyàn wa?
Ẹ ṣeun, olóòtú. Nípa ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nígboro, pàápàá jùlọ àwọn ẹgbẹ́ alátakò wa, wípé àwọn mọ̀ pé àwọn PDP ó kọ ìbò ni. Gómìnà kọ̀ọ̀kan tó ti darí ìpínlẹ̀ yìí ló ní ètò àti ìlànà tiẹ̀ lórí ètò ìjọba ìbílẹ̀. Ó ṣeé ṣe látẹ̀yìnwá, àwọn gómìnà tó ti ṣe kọjá, bóyá lábẹ́ APC ni o, bóyá lábẹ́ AD ni o, tàbẹ́gbẹ́ mi o, kó jẹ́ pé wọ́n kọ ìbò ni. Ṣùgbọ́n gómìnà wa tí ó wà ní orí àlééfà lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n fi dá àwa lójú wípé kálukú lọ ṣiṣẹ́ rẹ̀ ní local government rẹ̀, ká run campaign bí ìgbà pa fẹ́ dìbò gómìnà, bí ìgbà tá a fẹ́ dìbò ààrẹ, òun ni ká lọ run campaign wa. Àwọn ò ní kọ ìbò. Ẹni ó bá ní ọ̀pọ̀ èèyàn tó dìbò tó wọlé, òun ni wọ́n announce. Ní tí gómìnà tiwa sọ fún wa nù. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn aráàlú náà rí wípé Èmi gẹ́gẹ́ bí olùdíje ẹgbẹ́ ọlọ́brẹ́là nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí, mi ò dúró lórí pé a kọ̀bọ̀ àkọ̀bọ̀. Tá a bá kọ̀bọ̀ ni, mi ò ní máa náwó sí billboard, mi ò ní máa náwó tẹ pósítà, mi ò ní máa náwó kiri àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ káàkiri pé ẹ̀bùn mi níbò yín. Màá sùn kálé ni tó bá jẹ́ pé àkọ́ ni. Gbogbo owó tí mò ń ná yẹn, màá kó pamọ́ ni. Ṣùgbọ́n torí pé gómìnà ti cháàjì wa wípé kò sí ní tí ń jẹ́ à ń kọ ìbò, ẹ lọ ṣiṣẹ́ yín, ẹ lọ campaign, ẹ lọ sójúlé sójúlé, ẹ lọ báwọn èèyàn sọ̀rọ̀ kí wọ́n dìbò fún yín. Ìdínú tá a fi ń ṣe gbogbo wàhálà tá à ń ṣe. Tó bá jẹ́ pé àkọ́ ni, àní ìdí àti ṣe wàhálà. Gbogbo lílọ bíbọ̀ wa ojoojúmọ́, torí pé àní kọ́bò là fi ń kiri kiri láti tọrọ bò lọ́wọ́ àwọn èèyàn. So wípé wọ́n kọ ìbò, wọ́n kọ ìbò, kì í ṣe ìjọba Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé already láti kọ ìbò, already láti dìbò yẹn normal bí ìgbà tá a fẹ́ dìbò INEC ni. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín. Ìbò tá à ń sọ yìí, ìgbà wo ni ìpolongo tí yóò gbéra sọ, ìgbà wo sì ni ìdìbò yìí yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́?
Ẹ ṣeun, olóòtú. Ètò ìdìbò yìí yóò wáyé ní ọjọ́ 27 oṣù kẹrin nínú ọdún tá a wà yìí. Ní ìjọba ìbílẹ̀ wa ní Àríwá Ògbómọ̀ṣọ́, àwa ti ṣe ìfilọ́lẹ̀ ètò campaign wa, àti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ní ọjọ́ 15 oṣù tá a wà yìí, òun la bẹ̀rẹ̀ sí ní máa jáde sí ìgboro láti máa lọ lẹ́gbẹ́lẹ́gbẹ́, landlord association, àwọn lóko lóko nílùú, Christian association ni, àwọn mùsùlùmí ni, àwọn oníṣẹ̀ṣe ni, gbogbo àwọn tá a rí i pé wọ́n lè fún wa ní ìbò ńlá di ọ̀dọ̀ wọn. Láti ọjọ́ 15 oṣù yìí ńlá bẹ̀rẹ̀ sí ní jáde láti máa kirikiri.
Bàbá, nígbà tí ìpolongo ìdìbò ń bá ń lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ gànfẹ́ láti ẹgbẹ́ alátakò, ìjẹ́ ààbò wà fún gbogbo àwọn ọmọlẹ́yìn yín àtàwọn tẹ́jọ kọ́wọ̀ọ́rìn nígbà tí ìpolongo yìí bá bẹ̀rẹ̀?
Ẹ ṣeun, olóòtú. Nínú campaign structure wa, a ní ẹ̀ka kan tá a pè ní ẹ̀ka security, èyí tí Mr. Sunday Bisqua tí ó jẹ́ olùdarí wọn. Àwa náà ò mú ètò yìí àmú ní ọwọ́ jẹ̀bùtẹ́. A gbà wípé nígbà tí a bá ń jáde, a lè rí àwọn tí ó fẹ́ẹ́ dá wa lọ́nà, a lè rí àwọn tí ó fẹ́ẹ́ tọ́ wa, a lè rí àwọn tí ó fẹ́ẹ́ hùwà jàǹdùkú. So a ti ní ìgbìmọ̀ fún ètò ààbò tó jẹ́ pé àwọn náà ó ṣepa pẹ̀lú àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ka aláàbò tó bá wà. A ti kọ lẹ́tà sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Àsìkò tá a bẹ̀rẹ̀ ìpolongo wa, wọ́n ó fún wa ní security tí ó máa tẹ̀lé wa. So nípa ti ètò ààbò, ẹgbẹ́ tàwọn, ẹgbẹ́ PDP kì í ṣẹgbẹ́ jàgídíjàgan, kì í ṣẹgbẹ́ oúnjẹ. Ṣùgbọ́n tá a bá rà wọn tó fẹ́ tọ́ wa, àwọn elétò ààbò ti wà pẹ̀lú wa tí ó dáàbò bo àwọn èèyàn wa. So gbogbo àwọn tá a jọ ṣe campaign yẹn, kí wọ́n fọkàn wọn balẹ̀, kò ní séwu, kò ní sí wàhálà, nítorí pé ètò ààbò tó mọ́yán lórí yóò wà pẹ̀lú wa.
Ẹ ṣeun. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí i àti ipò tẹ́ dì mú
Lẹ́ẹ̀kan sí i, orúkọ mi ní Ògúnládé George Gbadegẹṣin, tí mo jẹ́ olùdíje nínú ẹgbẹ́ PDP nínú ètò ìdìbò ìjọba ìbílẹ̀ èyí tó ń bọ̀ ní April 27 this year.
Ẹ ṣe àdúpẹ́.